Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ òdòbí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún máa rí ọjọ́ àánú, ọjọ́ tí ń ṣe ọjọ́rú nínú ọ̀sẹ̀ tuntun èyí tá a ti gbìnàyà láti ọjọ́ Àìkú Sunday. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ oṣù yìí ó tún ṣe bẹ́ẹ̀, ó ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ láṣẹ ọba mi aláwùrábí. Àwa la máa rẹ́yìn oṣù yìí, oṣù yìí ò ní rẹ́yìn wa lágbára Ọlọ́run. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Ọdún ní bí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà sì ni atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òòyà ẹ ti mọ̀ ọ́ bá ṣe máa ṣe. Tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, lábala lábala la jẹ́ ẹ̀rọ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín láwọn kókó orí ìròyìn yẹn ká tó lọ sínú ẹ̀ lóní sàn-án tá a bá dé láti orí pápá. Abala ẹlẹ́ẹ̀kejì la pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtútù kún wọn dé gẹ́gẹ́ bí ìṣe wa fún ti àárọ̀ òní. Ọ̀yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn ayọ̀ kan rèé o tí ó wáyé sórílẹ̀-èdè Nàìjíríà láàrin ìpàdé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ààrẹ orílẹ̀-èdè South Africa tí wọ́n jọ ṣe pọ̀ ní àná. Èso rere ló so fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èso rere wo gan ni à ń pè rí ẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Tajudeen Abbas, òun fúnra lára rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò, inú mi kò dùn rárá o látàrí bí wọ́n ṣe ń fa ọwọ́ àwọn àkàndá ẹ̀dá sẹ́yìn ní agbo ti òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà àti ti ṣèjọba. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó sọ di mímọ̀ lásìkò wo ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ túmọ̀ wípé ìpínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣèlérí fún gbogbo àwọn àkàndá ẹ̀dá wípé ẹ wò ó, lásìkò yìí àní fi ti ọ̀rọ̀ wípé àwọn èèyàn kan wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dá pé àbáwọn èèyàn kò dá pé ẹ̀yin àkàndá ẹ̀dá lókè erùpẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ìròyìn ayọ̀ wọlé tọ̀ yín wá. Ẹ̀yin náà á bẹ̀rẹ̀ sí ní máa rí àǹfààní gbà nípa ti àwọn iṣẹ́ àti àwọn ohun mùdùmùdù kan tí ẹ máa jẹ àǹfààní rẹ̀ nínú ìṣèjọba òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ́ tún gbọ́ láàárọ̀ yìí láti ìkànnì tí a wà yìí. Ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú, ẹ tí wá gbọ́ o wípé Godwin Emefiele, oríṣiríṣi ọ̀rọ̀ ni ó tuntun jẹyọ lórí Godwin Emefiele. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lẹ́yìn iṣẹ́ ìwádìí tí wọ́n tún ṣe lábẹ́lẹ̀, wọ́n tún rí pé àwọn ilé ńláńlá kan, duplexes, tí ó wà ní ìlú Àbújá àti ìpínlẹ̀ Èkó, ó lọ́wọ́ Godwin Emefiele ní wọ́n tún ní ṣíà níbẹ̀. Gbogbo ẹ̀ pátápátá ẹ ó gbọ́ lórí ọ̀rọ̀ Godwin Emefiele, ibi tí ó bá dé dúró lọ́dọ̀ àjọ EFCC. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ wá gbọ́ eléyìí o, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí ń gbógun ti ìwà àjẹbánu àti ìwà tó fi ara pẹ́, ìyẹn ICPC, ó ti sọ di mímọ̀ pé lásìkò yìí kì í ṣe pé òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ jẹ́ aláṣẹ orí lórí ìwà àjẹbánu, ṣùgbọ́n òun fẹ́ gbégi dínà rẹ̀ wípé sẹ́ẹ̀.
Irúfẹ́ ìwà yìí kò gbọdọ̀ wáyé mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló rí lọ́bẹ̀ tó fi wà wọ́wọ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ̀yin tẹ́ ń lo tinted glass, gíláàsì tó dúdú, iléeṣẹ́ ọlọ́pàá máa ti fi ohùn léde lórí irúfẹ́ ìwà yìí pé tinted glass tẹ́ ń lò yìí, báyìí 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 ló ṣe máa rí láti sìn lọ. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n fi eléyìí léde. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Lánàá òde yìí ni a sọ di mímọ̀ fún yín pé Délé Fárótìmí, gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ló ké gbàjarè wípé wọ́n lépa ẹ̀mí òun o. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dòyìí, ẹ má gbàgbé wọ́n ti fi ọwọ́ òfin gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì láti ìpínlẹ̀ Èkó. Àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ sókè o wípé sẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe mú arákùnrin tiwa yìí, àwọn bu ẹnu àtẹ́lù. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ àwọn èèyàn tí wọ́n jẹ́ agbẹjọ́rò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí wọ́n ṣe sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ wá gbọ́, àwọn sultan àti àwọn èèyàn alẹ́nulọ́rọ̀ bíi ọba lọ́ba ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣe àmójútó ohun àlùmọ́ọ́nì wa lórílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ má jẹ́ kí ìṣòro ètò ààbò kó ṣe ìpalára fún ohun àlùmọ́ọ́nì tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn sultan, àwọn olórí ìlú ni wọ́n fi ohun yìí léde fún àwọn tani, fún àwọn ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o. Ọwọ́ bà wọ́n o, àwọn iléeṣẹ́ tí ń pèsè ayédèrú ọtí, ìyẹn fake alcoholic drinks ní orílẹ̀-èdè Nàìjíríà ní apá kan ní ìpínlẹ̀ Èkó, ọwọ́ bà wọ́n. Àjọ NAFDAC wọ́n ṣe bẹ́ẹ̀bẹ́ o. Báwo lọ́wọ́ ṣe bà wọ́n gangan? Àwọn wo ni wọ́n wà nídìí ọ̀rọ̀ àti máa pèsè ayédèrú ọtí yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Lẹ́yìn ọdún 27, ọ̀pá àṣẹ padà tẹ ọwọ́ ọba aládé kan ní ilẹ̀ Yorùbá o. Níbo ló ti ṣẹlẹ̀? Ìròyìn ayọ̀ lílé jẹ́ fún àwọn ọmọ Yorùbá kan tẹ́ bá láǹfààní láti gbọ́ mi láàárọ̀ yìí wípé a ṣé ìdájọ́ òdodo á tún padà máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí wípé ọba aládé tí wọ́n gbé ọ̀pá àṣẹ tuntun fún yìí, kí láǹfààní tó máa mú wá fáwọn ọmọ Yorùbá? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé nǹkan ṣẹlẹ̀ o ní abẹ́ ọ̀run. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn agbébọn nìkan tí àwọn èèyàn kan gbà wípé ó ṣeé ṣe kí wọ́n jẹ́ Fúlàní ni wọ́n ti lọ ṣekú pa àgbẹ̀ kan nínú oko rẹ̀. Àwọn ọ̀dọ́ ìlú náà wá bínú tán o. Ọba gbòkú àgbẹ̀ yìí, ó dilé kíni, ó dilé ọba, ààfin ọba. A ibo lélẹ̀ ti ṣẹlẹ̀? Mẹ́wàá ṣẹlẹ̀ láàfin ọba lánàá òde yìí nígbà tí wọ́n fẹ́ gbé òkú yìí wọ inú pálásì. Gbogbo ẹ̀ lẹ́yìn láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ wá gbọ́ eléyìí, ọwọ́ bá arákùnrin kan èyí tó gbìyànjú láti jí ara rẹ̀ gbé. Ó wá fẹ́ gba 50 million naira lọ́wọ́ àwọn èèyàn tiẹ̀. Ẹ wò ó, ọwọ́ padà bẹ́ẹ̀, ọwọ́ padà wá ní apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, tíṣà kan rèé tó fẹ́ gba ẹ̀mí ara rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn torí kíni? Torí pé ó ṣèṣì pankẹ́rẹ́ ó bọ ọmọ tí ń kọ́ lójú. Àwọn èèyàn wá rò wípé ó fìyà jẹ ọmọ yìí ní ìgbà tí ọ̀rọ̀ máa fi lọ sọ́tún lọ sósì, ó di ariwo lórí tíṣà yìí tí ń ṣe èyí tó sì wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Èyí yìí ló jẹ́ kí òun náà gbìyànjú láti sọ pé ah, kàkà kí ilẹ̀ kú, ilẹ̀ aṣáni ló wá fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. Báwo ni wọ́n ṣe dóòlà ẹ̀mí ẹ̀ arábìnrin yìí tí ń ṣe olùkọ́ ní ìpínlẹ̀ Ògùn? Gbogbo ẹ̀ pátápátá lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí màá ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n lọ sí orí pápá BGI TV kí lọ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá, kí tí yín má bàa dí sí àwọn ìròyìn eré ìdárayá tá a kó wá fún yín láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí Abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá kẹ́ni náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀-èdè àgbáńláyé. Ẹ má gbàgbé o wípé òdù ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láàárọ̀ òní, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ibi tá a dé dùn yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹsẹ̀ kùkú grassroots láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè nípa ti ìròyìn eré ìdárayá eléyìí tó jẹ́ òkèlè àkọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Nathan Tella. Òun ni ó ti sọ di mímọ̀ pé inú òun ò dùn látàrí bí òun ò ṣe rí bọ́ọ̀lù gbá lóòrèkóòrè. Nathan Tella òun ni ó gbá góòlù àkọ́kọ́ wọlé fún wọn ní àná níbi tí ó ti ń ṣe àjọyọ̀. Ẹ ti rí nínú aṣọ funfun tó ń sáré lọ tó sì náwó tán wípé sẹ́ inú mi dùn látàrí bí mo ṣe gbá góòlù yìí wọlé. Nathan Tella yìí ló ti wá bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún wọn wípé mo lè gbá góòlù àṣeyọrí wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lónìí tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, ṣùgbọ́n inú mi ò dùn wípé àtòrí àga ìjókòó, ìyẹn bẹ́ǹṣì, ni wọ́n ti máa ń gbé mi wọlé lóòrèkóòrè. Èmi náà ní ọjọ́ iwájú tó dára lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ yìí, inú mi ò dùn sí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo Nathan Tella, òun ni ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tó gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen wọlé tó gbá wọlé fún wọn ní àná, wípé àyè náà ẹ ṣe àṣeyọrí. Nathan Tella òun ni ó ń fi àìdùnnú rẹ̀ hàn lórí ìyẹn. Pé kí n kúrò lọ́dọ̀ Nathan Tella, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tí wọ́n wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City àti inú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni ó ṣeé ṣe o kí wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kan látàrí pé wọ́n ti gba àwọn káàdì pupa yẹn, káàdì yellow card, wọ́n ti gbà á gbà á gbà á, ó ti pé mélòó? Ó ti pé mẹ́rin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi àti Calvin Bassey ni wọ́n ti wà ní ìpele ewu wípé ó ṣeé ṣe kí wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó kàn látàrí bí wọ́n ṣe ti kó káàdì yellow card, bí wọ́n ti ṣe kó pọ̀ tó ti di mẹ́rin. Ẹ sì mọ̀ pé ìlànà òfin ní ibi ìdíje EPL ni wípé ẹni bá ti gba káàdì yìí fún ìgbà mẹ́rin, tó bá ti lè gba ẹlẹ́ẹ̀karùn-ún báyìí, ó máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn ní. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹ́ fún Ndidi àti Calvin Bassey ni pé tí wọ́n bá ti lè gba yellow card níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn báyìí, wọ́n máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n máa gbá tẹ̀lé. Wilfred Ndidi ni òun náà kópa ní àná, ṣùgbọ́n àdúgbò kò ṣe bẹ́ẹ̀, kò gba yellow card níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù ti Calvin Bassey, ìyẹn Fulham, ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù nǹkan ní ọ̀la. Tí wọ́n bá ṣe ń wáyé, a máa jẹ́ kí ẹ máa mọ̀ lápá ọ̀dọ̀ yẹn. Ẹ wo àwọn ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà méjì, Wilfred Ndidi àti Calvin Bassey, ni wọ́n ti wà ní ojú ọ̀nà àti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀yọ̀ kan. Ẹ̀yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́sẹ̀ kòkó tí wọ́n wà ní ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Eléyìí ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù tí ń fi igi gbá bọ́ọ̀lù wọ inú o. Agbábọ́ọ̀lù yìí náà, agbábọ́ọ̀lù náà ni a lè pè é torí òun náà ó jẹ́ eléré ìdárayá. Tani mò ń pè rí ẹ̀? Tiger Woods. Òun gangan ni ó ti fi ọjọ́ ìṣẹ́gun àná sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo sì ní ọjọ́ iwájú tó ṣe kí ni tó gùn gan, gẹ́gẹ́ bí ó ṣe ń padà bọ̀ láti bí ìfarapa èyí tí ó ní níbi ẹ̀yìn rẹ̀. Ẹni tí ń ṣe eléré ìdárayá tí ń fi igi gbá bọ́ọ̀lù wọ inú ihò, ìyẹn golfer, ìyẹn Tiger Woods, òun ló sọ eléyìí pé òun ṣe gbogbo ohun tó yẹ kí òun ṣe láti rí pé òun gbáradì lóòrèkóòrè, ní pé ìfarapa tí òun ní yìí kó jiná, kó tètè jiná, torí wípé òun tètè fẹ́ padà sí agbo àwọn agbábọ́ọ̀lù tí ń fi igi gbá bọ́ọ̀lù wọ inú ihò, ìyẹn golfer ni wọ́n máa ń pè é. Ó ní òun fẹ́ rìn ní bèbè ewu rárá, wípé òun ò fẹ́ kánjú láti ṣe kíni láti padà sí orí pápá, ṣùgbọ́n òun gbìyànjú pé gbogbo bí òun ṣe ń lọ sókè, bí òun ṣe ń dàgbà nípa ti ìfarapa tí òun ní ni òun fi Ìdùnnú hàn fún gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún òun. Tiger Woods, ẹ má gbàgbé wípé tó bá máa fi di December 30, ó máa pé ẹni ọdún mélòó, ẹni ọdún 49, 49 years. Òun gangan ló ti wá ń sọ di mímọ̀ lásìkò yìí pé ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún pé ìṣọwọ́ bí mo ṣe ń bá lọ yìí, ó ṣeé ṣe kí n parí dáadáa sí orí pápá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Thibaut Courtois, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n ṣe àtìlẹ́yìn fún akẹgbẹ́ mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Kylian Mbappe. Ó ní ẹ wò ó, Kylian Mbappe, tí ògo rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní búyọ ní pápá ìṣeré Santiago Bernabeu, ó máa ya ọ̀pọ̀ ènìyàn lẹ́nu. Wọ́n á sì rí wípé áá, ǹjẹ́ agbábọ́ọ̀lù tó bẹ̀rẹ̀ lélẹ́yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid? Ẹni tí ń ṣe aṣọ́lé wọn, ìyẹn Thibaut Courtois, òun ni ó sọ gbogbo eléyìí látàrí bí àwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lu Kylian Mbappe ní pé kò ṣe dáadáa tó láti máa gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀, ẹ wá jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Kylian Mbappe yìí, òun náà ló ti ń gbìyànjú láti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ṣùgbọ́n ó dà pé omi fẹ́ pọ̀ ju ọkà lọ fún ni. Ẹni tí wọ́n ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti wá sọ di mímọ̀ pé Kylian Mbappe ó jẹ́ agbábọ́ọ̀lù tó ní ohun àmúyẹ tó jẹ́ ojúlówó tí ó fi lè ṣe dáadáa sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ṣùgbọ́n a lè fi ìbẹ̀rẹ̀ báyìí, a lè fi sọ wípé a fẹ́ fi dá lẹ́jọ́. Ẹ jẹ́ ká dúró di ọjọ́ iwájú bí gbogbo ẹ̀ ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ìyẹn Kylian Mbappe. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìròyìn yẹn láàárọ̀ yìí. Ẹ jẹ́ ń lọ síwájú o, ẹ̀yin ọmọ Chelsea, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ ìròyìn eléyìí tó tún kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Maresca, òun ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní òun ní ìgbàgbọ́ nínú wọn wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan àti lọ́jọ́ iwájú, wọ́n máa ṣe kí ni, wọ́n máa di ọ̀gá lágbo bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì ní nǹkan bí ọdún 5 sí ọdún 10 sí ìgbà tí a wà yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n sì wà ní ipò kẹta lórí tábìlì ìdíje English Premier League, níbi tí wọ́n ti ní àmì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, 25 points ni wọ́n jọ wà. Gẹ́gẹ́ bí Maresca ti ṣe wá sọ di mímọ̀ fún àwọn oníròyìn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun wo gbogbo àwọn ohun tí àwọn ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, òun sì rí wípé àwọn ní àwọn nǹkan kan tí àwọn lè fi di ọ̀gá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé ní báyìí òun ti kọjú àfojúsùn òun sí ibi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí àwọn fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton, òun sì gbọ́dọ̀ ṣe àṣeyọrí tó bá fi máa di ìparí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Enzo Maresca, ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ruben Amorim, òun gangan ló tuntun sọ̀rọ̀. Ruben Amorim ni ó ti sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pé ẹ wò ó, ó dé bolúgbọ́n, ó mú mọ́ra ni, ó dé bá Àrẹ̀sà, òun náà ṣe bẹ́ẹ̀, ó mú tiẹ̀ mọ́ra ni o. Ṣe rí agbábọ́ọ̀lù Luke Shaw yìí, àní láǹfààní láti ṣe àmúlò rẹ̀ ní ọjọ́rú òní nígbà tí a bá láǹfààní láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Oníṣọ́ yìí ni ó jẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n gbé wọlé nígbà tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní ọjọ́ Àìkú Sunday tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní agbábọ́ọ̀lù Luke Shaw yìí ó ti ní ìfarapa, torí náà àwọn lè sọ di mímọ̀ pé tó bá máa fi di alẹ́ òní bẹ́ẹ̀ bá rí agbábọ́ọ̀lù yìí lórí pápá, kò sí nítorí nǹkan méjì o, torí ìfarapa èyí tí ó ní lásìkò yìí gangan ni. Ẹ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n wà ní ipò kẹsàn-án lórí tábìlì ìdíje English Premier League pẹ̀lú àmì tí wọ́n ti ní tó jẹ́ 19, 19 points lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 13 èyí tí wọ́n ti gbá sẹ́yìn. Ẹ jẹ́ kí n kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Manchester United, ẹnu mi àgò, kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Kí ló ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lásìkò yìí pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí rádaràda tí ò fẹ́ nítumọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lásìkò yìí? Ń jẹ́jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Pep Guardiola, òun ló ti sọ di mímọ̀ pé pẹ̀lú bí a ṣe fi èní kú fi ọ̀la dìde nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, a sì lè ṣe dáadáa tó bá fi máa di ìparí sáà tí a wà yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tí wọ́n ti gba ìdíje English Premier League ní ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ̀léra wọn ni wọ́n ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méje èyí tí wọ́n ti láǹfààní láti gbá níbi gbogbo àwọn ìdíje lọ́lọ́kọ̀ òjọ̀kan. Eléyìí ló jẹ́ kí wọ́n máa tọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lẹ́yìn pẹ̀lú àmì 11 lórí tábìlì ìdíje English Premier League. Ṣùgbọ́n ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ló sì sọ pé ẹ wò ó, ẹ má ti rò wá pin, a sì lè jáwé olúborí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọn yóò máa gbá lẹ́nìí kọjú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ó ní ẹ wò ó, ọkàn òun balẹ̀ wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò ṣe kíni, àwọn yóò gbéra sọ padà níbi ìdíje English Premier League, ìyà ò sì ní jẹ àwọn mọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ìròyìn eré ìdárayá tá a ti mú wá sí òde ní àárọ̀ òní. Ìròyìn tán, bí mo ṣe máa ń sọ wípé ìròyìn tún ṣẹ́kù nípa ti àwọn ìròyìn tá a fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò wọn fún yín láàárọ̀ yìí nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ta náà níjọ tèmi ò tèmi ò níjọ tàná, torí pé ìròyìn yẹn kò ṣe má gbọ́ ní àwọn ìròyìn tá a ti kó wá. Ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìpàdé tí wọ́n ṣe lánàá pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè South Africa, ìròyìn ayọ̀ ló bá dé. Irú ìròyìn ayọ̀ wo ló bá dé fún gbogbo wa? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ̀ tó wá gbọ́, ọba aládé lẹ́yìn ọdún 27 tí wọ́n gbé ọ̀pá àṣẹ lé, tí wọ́n gba ọ̀pá àṣẹ lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ tuntun wá dá padà fún báyìí. Ta ló dá padà? Ta ló tó bẹ́ẹ̀ tó dá ọ̀pá àṣẹ padà fún ọba aládé kan ní ilẹ̀ Yorùbá? Àti pé kí ni ìgbésẹ̀ yìí máa mú wá fún àwọn ọmọ káàárọ̀ òjìrè ní ilẹ̀ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí wọ́n pa, àgbẹ̀ tí wọ́n pa sí oko tí wọ́n wá gbé òkú rẹ̀, ó di dìgbàdìgbà, wọ́n gbé lọ sí iwájú ààfin ní ìlú kan ní ilẹ̀ Yorùbá náà nílé tí ń ṣẹlẹ̀. Ọba ọ̀rọ̀ gangan ṣe jẹ́, ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ọwọ́ Àmọ̀tẹ́kùn tún ró ẹni tí ó gbìyànjú láti jí ara rẹ̀ gbé kó lè gba owó. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú ìkàlẹ̀, ẹ jẹ́ ń dátọ́mì kí wá tẹnubọ ìròyìn.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Níbí la ó ti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. A ti ṣèlérí rẹ̀ fún yín wípé a máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín. Ibi báyìí náà láti bẹ̀rẹ̀ sí ní máa mú wọn wá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Má jẹ́ kí n bá òkú lọ ilé olóró, kí n má dá yín lágara ọ̀rọ̀. Ìròyìn ayọ̀ ni mo fẹ́ fi ṣíde láàárọ̀ òní nípa ti bí ìpàdé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa ṣe so èso rere ní àná òde yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè South Africa, ìyẹn Cyril Ramaphosa, òun ni ó ti sọ di mímọ̀ pé òun fẹ́ láǹfààní, òun fi tayọ̀tayọ̀ kéde rẹ̀ wípé gbogbo àwọn oníṣòwò, àwọn arìnrìn àjò afẹ́, ìyẹn jẹ́ tourist, àti àwọn èèyàn tí wọ́n ń ṣe òkòwò kan tàbí lọ́nà kejì ni wọ́n lè máa ṣe kíni, ni wọ́n lè máa ṣe gba visa orílẹ̀-èdè South Africa láì ṣe bẹ́ẹ̀, láì ní Passport àbí láì mú passport wọn wá, gẹ́gẹ́ bí Ramaphosa ti ṣe kéde rẹ̀ níbi ìpàdé èyí tí wọ́n ṣe aṣọ lójú rẹ̀ ní àná òde yìí ní ìlú Cape Town ní orílẹ̀-èdè South Africa. Níbẹ̀ láti rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Eléyìí ni wọ́n sọ di mímọ̀ pé gbogbo ìgbésẹ̀ yìí tí ó wáyé òun ni láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníṣòwò, olókòwò gbajúgbajà lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n má bàa ní àlá kan wípé wọ́n ń kojú ìṣòro, ẹ lọ mú passport wá torí wọ́n fẹ́ gba visa. Ó wá sọ di mímọ̀ wípé láti ìsinyìí lọ, ìrọ̀rùn ló bá dé o. Ẹ̀yin tẹ́ fẹ́ wá sórílẹ̀ South Africa, tẹ́ fẹ́ wá bá wa ṣòwò pọ̀, tẹ́ fẹ́ ṣe àwọn nǹkan kan bí ìrìn àjò afẹ́, tẹ́ fẹ́ ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀ ní orílẹ̀-èdè wa láti orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má mikàn, ẹ má fòyà, ìrọ̀rùn ló bá dé lásìkò yìí. Eléyìí tún jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ, ẹni tí ó jẹ́ Báyọ̀ Ọ̀nànúgà, ló tún fi eléyìí léde nínú àtẹ̀jáde, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ààrẹ orílẹ̀-èdè South Africa ìyẹn Ramaphosa ló sọ di mímọ̀ pé ìgbìyànjú láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa ni ó ti dà wípé ó ti fẹ́ so èso rere báyìí láti máa rí pé àwọn tí wọ́n ń ṣe ètò ìrìnnà wọn wá sí orílẹ̀-èdè South Africa pẹ̀lú visa kò ní ní ṣe pẹ̀lú passport mọ́, gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè South Africa ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn. Ó ní òun ṣèlérí wípé orílẹ̀-èdè South Africa ni wọn yóò tún máa bọ́ orílẹ̀-èdè Nàìjíríà dòwò pọ̀, tí wọ́n sì jọ máa máa yanjú àwọn ìṣòro kan tí ó fẹ́ máa kojú orílẹ̀-èdè méjèèjì, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó ní eléyìí ó tún wáyé láti sàmì sí ìrìn àjò ìbáṣepọ̀ 30 ọdún láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa látàrí àwọn nǹkan tó ti jọ gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, ó dá lórí àwọn ohun tí orílẹ̀-èdè South Africa ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ramaphosa wá sọ ní ìkẹyìn wípé ẹ wò ó, mo gbé òṣùbà káre fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ọ̀nà tó gbà láti máa tún àwọn nǹkan ṣe lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn ètò okòwò lọ́lọ́kan òjọ̀kan. Ó ní òun dúpẹ́ o fún bí wọ́n ṣe ró ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì, bí wọ́n ṣe ró lágbára. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ láǹfààní láti kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́yìn náà lọ ṣẹ̀rí rẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹ wò ó, eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn àkàndá ẹ̀dá lókè erùpẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Honorable Tajudeen Abbas, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná kọ̀mínú wípé a kò yẹ kó máa rí bẹ́ẹ̀, àwọn àkàndá ẹ̀dá, people person with disability, PWDs, ní pé kò yẹ kí wọ́n máa fa wọn sẹ́yìn nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú àbí ṣíṣe ìpinnu nínú ìṣèjọba kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Tajudeen Abbas ló fi èròǹgbà rẹ̀ hàn láti ìlú Àbújá lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ àkàndá fún ti ọdún 2024. Níbẹ̀ ló ti ṣe ìlérí wípé òun ó gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò rí pé àwọn àkàndá ẹ̀dá àwọn náà kópa nípa ṣíṣe ìpinnu nínú ìṣèjọba kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí igbákejì rẹ̀ yẹn Honorable Benjamin Kalu tó ṣojú fún ni ó tún sọ di mímọ̀ pé ẹ wò ó, tí a bá ń gbégi dínà àwọn ará bí yìí, ó máa dàbí pé àfẹ́ ìlọsíwájú fún àwọn náà ni. Ẹ̀sìn a sì lè sọ wípé bóyá àwọn gan ni wọ́n lè ṣe ìpinnu tó máa mú àǹfààní ńlá wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi kọ̀mínú wípé ẹ wò ó, láti sìn lọ, àwọn àkàndá ẹ̀dá lókè erùpẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, a kò gbọdọ̀ fi ọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn mọ́ nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú àti ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ṣíṣe ìpinnu nínú ìṣèjọba kan, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nínú ìwé ìròyìn Tribune ni mo ti láǹfààní láti rí kà láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbi tó yẹ kẹ́ ẹ ti kà á nínú ìwé ìròyìn Tribune, òun ni ẹ ti rí kà. Lórí ọ̀rọ̀ àwọn àkàndá yẹn náà ní kí tó kúrò lórí ọ̀rọ̀ wọn pátápátá. Ǹjẹ́ jẹ́mọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn ni àwọn náà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi òun léde wípé àwọn àkàndá ẹ̀dá láti ìsinyìí lọ ní ìpínlẹ̀ Ògùn.
Wọn yóò máa rí ojú rere ìjọba ìpínlẹ̀ Ògùn gbà nípa ti ṣíṣe àgbékalẹ̀ ìpèsè iṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tó bá tí wọ́n mú ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n ní kódà àwọn yóò tún fún wọn ní àwọn àǹfààní kan láti máa jẹ nípa ti ètò ẹ̀kọ́ àti ètò ìlera. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìsàmìsí sí àyájọ́ àwọn àkàndá ẹ̀dá lókè erùpẹ̀. Ẹni tí ó wá sọ eléyìí di mímọ̀ lórúkọ ìṣèjọba ìpínlẹ̀ Ògùn, òun náà ni alábòjútó fún ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè agbègbè Motúnráyọ̀ Àdíjà Adélẹ́yẹ. Òun ni ó sọ ọ́ di mímọ̀ pé ẹ wò, ìṣèjọba ọ̀gá mi gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n ti ń rí wípé gbogbo igbe yín ni wọ́n ń gbọ́ lókè lọ́hùn-ún, a sì ti gbọ́ dáadáa, àti rí pé gbogbo ẹ̀yin àkàndá yìí lẹ ní ẹ̀bùn iyebíye kan tí ẹ lè fi ṣe ìrànlọ́wọ́ fún ọjọ́ iwájú ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá níbi tọ́rọ̀ dédò yìí, àwọn yóò máa ṣe ìpèsè iṣẹ́ kan fún àwọn àkàndá ẹ̀dá, àwọn yóò tún mú ìgbé ayé ìrọ̀rùn wọn lókun dúdùn. Ẹ wo ìlérí pọ̀ tí wọ́n ṣe fún àwọn àkàndá ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí báwọn náà ṣe ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tiwọn ní àná òde yìí. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ìròyìn èyí tí mo kà tán ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Godwin Emefiele. Kí ló tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Godwin Emefiele báyìí o? Ẹ wá gbọ́ eléyìí, ó lágbára púpọ̀ o. Jẹjẹ́ mọ̀ wípé àwọn ẹ́stéètì ńláńlá kan èyí tí wọ́n ní ilé púpọ̀ nínú rẹ̀ ni ó ti di wípé wọ́n ṣiṣẹ́ ìwádìí lé lórí. Nígbà tí wọ́n yóò ṣiṣẹ́ ìwádìí lé lórí láti ọ̀dọ̀ àjọ EFCC, wọ́n rí wípé Godwin Emefiele o, ó tún ní ọwọ́ sí àwọn ẹ́stéètì, àwọn ilé tó wà nínú ẹ́stéètì yìí lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ní tá bá sọ̀rọ̀ nípa àwọn dúkìá yìí tó wà ní ìlú Àbújá, 753 duplexes òun ni ó jẹ́ ti àwọn èèyàn kan tó sì jẹ́ wípé Godwin Emefiele wà lára àwọn ènìyàn yìí. Wọ́n ní kódà òun gan ló tún ṣe agbátẹrù ẹ̀. Ọ̀rọ̀ yìí ló tẹ̀síwájú láti ọjọ́ Ajé níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé láti gbà táwọn ti ń ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu àti ṣíṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ṣekúṣe lórí Godwin Emefiele, àṣeyọrí tó ga jù ni àwọn ṣẹ̀ ṣe yìí látàrí báwọn ṣe ṣe ìràpadà àwọn dúkìá yìí tí ó ṣe kíni tí ó pọ̀ ní iye dáadáa. Wọ́n ní eléyìí ó jẹ́ ọ̀kan gbòógì láti fi ṣe kíni, láti fi ṣe ẹ̀rí àrídájú ní ilé ẹjọ́ tí wọ́n bá tún padà lọ sí ilé ẹjọ́ pé Godwin Emefiele, nǹkan ti bàjẹ́ púpọ̀ láti ọwọ́ rẹ̀, àṣírí tí wọ́n ń tú lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé Godwin Emefiele ló ti ń kojú àwọn ìṣòro ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan èyí tí wọ́n ti fi ń kàn án láti ìgbà tí wọ́n ti fi ọwọ́ òfin gbé. Bí àjọ EFCC ṣe ń gbé ní DSS ń gbé, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ó dá lórí Godwin Emefiele. Èyí tó ṣẹ̀ wá jáde ní báyìí wípé wọ́n tún ṣe àwárí àwọn dúkìá kan ní olúùlú lẹ́wà Àbújá o, wípé àwọn ilé tẹ̀ ń rí yìí, àwọn ẹ́stéètì kan tó wà ní ìlú Àbújá, Godwin Emefiele òun gangan fúnra lára rẹ̀ ó lọ́wọ́ ń bẹ̀ o. Owó orílẹ̀-èdè Nàìjíríà ni ó sì fi ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gbogbo ẹ̀ òun ni wọ́n sọ di mímọ̀ nínú ìròyìn tó jáde láàárọ̀ yìí. Ìwé ìròyìn Punch àwọn ni wọ́n Punch síta wípé Godwin Emefiele, nǹkan míì máa tuntun gbẹ̀yìn yọ lórí ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ilé kan wọ́n ti rí pé òun fúnra rẹ̀ ló tún ní lórúkọ owó orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀ sọ wájú níbi tí ẹnìkan náà tó ti ń sọ̀rọ̀ lórí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sọ ọ̀rọ̀ tirẹ̀. Ẹni tí ó jẹ́ olórí àbí adarí fún àjọ ICPC ní orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó ń rí sí ìwà àjẹbánu àti àwọn ìwà tó bá fi ara pẹ́, alága wọn fúnra rárá rẹ̀, ìyẹn Dókítà Musa Adamu Aliyu, òun ni ó ti ṣàlàyé wípé báyìí lábẹ́ ìṣèjọba òun, òun fẹ́ gbájúmọ́ ohun tó ní ṣe pẹ̀lú ríró ìgbésẹ̀ òun lágbára láti gbégi dínà ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe bẹ́ẹ̀, ó ní ẹ wò ó, ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ gbaṣọ lọ́rùn orílẹ̀‐èdè Nàìjíríà, tí a bá sì ṣọ́ra ṣe, ó ṣeé ṣe kó rán wa lọ sínú oko gbèsè. Eléyìí ló fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná níbi ìpàdé ọlọ́jọ́ kan èyí tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, òun fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè.
Nàìjíríà wípé òun ò fẹ́ ṣẹ́gun ẹ̀ rárá o, òun fẹ́ mú àdínkù bá orí ohun tó ń jẹ́ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò, a kò lè dáṣe o, a nílò ìrànlọ́wọ́ ẹ̀yin alẹ́nulọ́rọ̀ àti àwọn ará ìlú láti tètè bá wa fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé ìwà àjẹbánu aléwọ̀gbẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà kò ṣe ìjàmbá fún wa mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Aliyu yìí ó tún sọ di mímọ̀ sí iwájú wípé tí àwọn ìbáṣepọ̀ yìí bá ń wáyé pẹ̀lú ilé iṣẹ́ àjọ ICPC lórílẹ̀‐èdè Nàìjíríà, ó máa lè jẹ́ kí àṣírí àwọn oníwà bí oníwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà yìí á jẹ́ kí àṣírí wọn máa tú, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Bákan náà la rí ẹni tí ó jẹ́ adarí alákòóso gbogbogbò fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Lateef Abiodun Fagbemi, òun náà sọ tirẹ̀ nígbà tó ṣojú níbi ìpàdé náà. Ó ní ẹ wò ó, òun kò fẹ́ fi ìdùnnú òun hàn wípé òun wà bí lónìí, òun sì ti mọ ipa tí àjọ ICPC ń kó lórí wípé wọ́n fẹ́ ti ìwà àjẹbánu bọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ìròyìn yẹn ló ṣe bẹ́ẹ̀ ló fẹjú léde ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ẹ̀ náà lọ láǹfààní láti kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ìròyìn eléyìí ti wá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo tinted glass ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn wípé láti ìsinyìí lọ ó ti wá di òfin o, ó ti di ẹ̀ṣẹ̀ láti máa lo tinted glass ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ débi wípé kò sí ẹnikẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti máa lo tinted glass lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní látàrí àwọn làásìgbò kan tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ olúùlú lẹ́wà ló fi wá mú ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní olúùlú lẹ́wà Àbújá ṣe ìlérí pé ní báyìí àwọn ọkọ̀ tí wọ́n jẹ́ pé wọ́n lo tinted glass fún, ó ti wá di wípé a fẹ́ máa finá mú wọn lásìkò yìí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Àbújá, ìyẹn CP Ọlátúnjí, ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé kò sí ẹnikẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti máa lo tinted glass báyìí. Níbi tó sọ dé, ó ṣàlàyé fún wọn wípé àwọn èèyàn kan ni wọ́n fi tinted glass yìí ni wọ́n fi ń hùwà láabi láwùjọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí kò jẹ́ ká mọ ẹni tó wà nínú ewu, torí ìgbà tí wọ́n bá ti tint ẹ̀ pátápátá, àní mọ ẹni tí wọ́n gbé sọ́kọ̀, bóyá ẹni náà ó wà nínú ewu ni àbí ẹni náà kò sínú ewu. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé láti ìsinyìí lọ àti fẹ́ sọ di òfin o, àti fẹ́ sọ di ẹ̀ṣẹ̀ láti máa lo tinted glass. Ẹni tó bá sì lùgúdẹ ẹ̀ṣẹ̀ náà, ohun tójú rẹ̀ bá rí yóò fi ara mọ́. Ó sọ eléyìí débi pé àwọn èèyàn kan wá tún láyàláyà, wọn á máa bo nọ́mbà plate number ọkọ̀ wọn láti máa ṣiṣẹ́ láabi ní ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá, wọ́n sọ ọ́, wọ́n ní tinted glass ó ti di ẹ̀ṣẹ̀ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà. Kékulé kó gbọ́ kó lọ sọ fún toko, tí àgbọ̀n gbọ́ kó lọ rọ̀ fún òbẹ̀. Òun ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Mo sọ di mímọ̀ fún yín lánàá ni pé wọ́n rí ọwọ́ tó arákùnrin kan tó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn níbi tó ti wá ké gbàjarè wípé sẹ́ wọ́n fẹ́ pa mí ni o, wọ́n ti ń lépa ẹ̀mí mi, ẹ má jẹ́ kí wọ́n rí mi pa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ni mò ń perí rẹ̀? Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Délé Fárótìmí, òun ni wọ́n ti gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì láti ìpínlẹ̀ Èkó. Àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n.
Wọ́n jẹ́ amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ wọn Nigerian Bar Association (NBA) ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ọ̀nà tí wọ́n fi gbà gbé agbẹjọ́rò Délé Fárótìmí. Ìyẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọ̀nà yìí kò bójúmu tó, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí í ṣe ààrẹ ẹgbẹ́ náà, Afam Osigwe, lọ́jọ́ Ìṣẹ́gun àná ló ti kọminú pé ẹ wò ó bí wọ́n ṣe ṣe ìkọlù sí iléeṣẹ́ òfin ti Délé Fárótìmí àti bí wọ́n ṣe ṣe àwọn nǹkan tí kò tọ̀nà ní iléeṣẹ́ rẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀ ní kò dùn mọ́ àwọn nínú. Ó wá ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ náà láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá wípé eléyìí kì í ṣe bí a ṣe ṣe é lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ́yìí kò bá òfin mu rárá, kí ẹ tètè wá ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe nípa ti ìtọrọ àforíjì. Ẹ má gbàgbé wípé Délé Fárótìmí yìí ni wọ́n ti ń fi ojú rẹ̀ rí rédèrèdè tí wọ́n ti ń finá mọ́ látàrí wípé òun fúnra lára rẹ̀ sọ wípé òun rí wípé tó wọ́n fi ẹ̀sùn wípé òun bà èèyàn kan tó jẹ́ alága ilé ìfowópamọ́ UBA tó ní Elúmelu òun bà á lórúkọ jẹ́. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn òun rèé tó fi di wípé wọ́n gbé òun lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, wọn kò gbé òun dúró sí ìpínlẹ̀ Èkó. Eléyìí ni wọ́n ti wá di ariwo káàkiri lórílẹ̀ Nàìjíríà. Fálànà ń sọ̀rọ̀, ó bu ẹnu àtẹ́lù ìgbésẹ̀ yìí. Peter Obi bu ẹnu àtẹ́lù ìgbésẹ̀ yìí. Àwọn èèyàn alẹ́ lọ́rọ̀ lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́lù irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n gbé sí Délé Fárótìmí yìí. Iléeṣẹ́ ọlọ́pàá náà dẹ̀ jáde, wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní pé lórí ẹ̀sùn tí àwọn rí gbà ni àwọn fi lọ gbé Délé Rótìmí lọ́wọ́ yìí, àwọn sì ti ń bá fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ láti rí i pé báwo ni ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní apá ọ̀dọ̀ tirẹ̀. Ẹ wo inú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn The Nation, gbogbo wọn pátápátá ni wọ́n gbé ọ̀rọ̀ Délé Fárótìmí yìí o, ẹni tó ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú, ẹni àwọn olórí ìlú Sultan ti ilẹ̀ Sokoto, àwọn ni wọ́n tún ṣe bẹ́bẹ́ o, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n gbìyànjú láti ṣe àmójútó àwọn ohun àlùmọ́nì wa lórílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀nà tó dára àti ọ̀nà tó ṣe kíni tí ó ní ìtumọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn èyí tí ó fi ojú léde ní àárọ̀ òní. Ààrẹ fún àwọn ọmọlẹ́yìn Kristi ìyẹn Kánì Bishop Daniel Oko àti Sultan ti ìlú Sokoto Sa'ad Abubakar, àwọn ni wọ́n jọ panupọ̀ ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ rí dájú wípé ẹ ṣe àmójútó ohun tó jẹ́ ohun àlùmọ́nì orílẹ̀-èdè Nàìjíríà kó má bàa di wípé ìpalára débá lọ́wọ́ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wọn ni wọ́n panupọ̀ láti sọ di mímọ̀ pé látàrí bí a ṣe ń gbógun ti ìwà ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe ìdáàbò fún àwọn ohun tó jẹ́ ohun àlùmọ́nì wa bí afẹ́fẹ́ gáàsì, epo rọ̀bì àti àwọn ohun ìwakùsà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe gbogbo ohun tó yẹ kí a ṣe ní orúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni wọ́n sọ fún ìjọba àpapọ̀. Wọ́n tún wá fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń bẹ̀ wọ́n wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́, ká sì ní ìforítì wípé ìṣòro tá à ń là kọjá lásìkò yìí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá yóò di òpin, yóò dé òpin lọ́jọ́ kan, gẹ́gẹ́ bí àwọn àgbààgbà yìí ti ṣe rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má wo ibi tí a ti ń bọ̀, ẹ má wo ibi tá a dé dúró, ibi tá a lọ tó dáa gan ló yẹ kẹ́ ẹ gbájúmọ́, wípé ẹkún a lè fi ẹkún sùn ní alẹ́ ká jí pẹ̀lú ẹ̀rín ní ọjọ́ àárọ̀ ọjọ́ ayé wa. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni àwọn àgbáríjọ àwọn èèyàn yìí fi ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé káwọn náà gbìyànjú láti ṣe ìdáàbòbò fún àwọn ohun àlùmọ́nì tiwa lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Tribune èyí tí ó jáde ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Kí n tó tẹ̀síwájú, báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ o? Ilé iṣẹ́ tí wọ́n gbá lọ́rùn ọwọ́ mú wípé wọ́n pèsè ayédèrú ọtí lórílẹ̀‐èdè Nàìjíríà, níbo ni ọ̀rọ̀ ti ṣẹ̀ wá? Ẹ jẹ́ kí n lọ sókè náà, bí bá dé, bí bá múlò ìyẹn màá tún fún yín nípa ti ọba aládé tí wọ́n dá ọ̀pá àṣẹ padà fún ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n dá tọ́mì kí n wá tẹnubọ ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ di mímọ̀ fún yín pé ó kù ó kù nìbọn ró. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ́yín. Ẹ wò ó, wọ́n ṣe àwárí ilé iṣẹ́ kan tó jẹ́ wípé ohun tí àwọn yàn láàyò ní láti máa ṣe ìpèsè ayédèrú ọtí ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tí ń gbógun ti àwọn oògùn àti oúnjẹ tí kò dá fún àgọ́ ara ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n tún rí sí oògùn lílò àti oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ńṣe ni àwọn ti ṣe àwárí àwọn ọtí ayédèrú kan tí ìgbà tí àwọn kówó rẹ̀ jọ ó ń lọ bí 180 million ní ìpínlẹ̀ Èkó. Àjọ NAFDAC ni wọ́n sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X wọn lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn ayédèrú ọtí yìí ni àwọn ṣe àwárí wọn nígbà tí àwọn ṣe ìwọ́de lọ sí àwọn ilé-iṣẹ́ wọ̀nyí níbo ní Òkè Àárín, ọjà Òkè Àárín ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn gbé ìgbésẹ̀ yìí látàrí bí àwọn ṣe gbọ́ bí àwọn èèyàn ṣe ń mú ẹ̀sùn náà wá sí ọ̀dọ̀ àwọn ní pé àwọn èèyàn kan máa fẹ́ pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọtí ayédèrú, ìyẹn fake alcoholic drink, ni wọ́n ṣe kí ni wọ́n ní pèsè ní ọ̀dọ̀ tiwọn. Àtẹ̀jáde náà fi kún wípé àwọn ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi ọwọ́ òfin gbé pẹ̀lú oríṣiríṣi ayédèrú ọtí èyí tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn èèyàn wọ̀nyí ni wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn wípé lótìtọ́ àti lódodo ni àwọn ń lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí. Àjọ NAFDAC ni wọ́n ti wá sọ di mímọ̀ nígbà tí wọ́n rọ gbogbo àwọn ará ìlú ń pé ẹ gbé ìwà ojúlalákọ̀ fi ń ṣọ́rí, ẹ gbé ìwà yìí wọ̀, pàápàá jùlọ lásìkò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún Kérésìmesì tó fi mọ́ ọdún tuntun tó fẹ́ wọlé yìí. Ẹ má ṣe ayé, ẹ má ṣe bó ṣe wù yín o. Bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ ṣayé, ẹ ṣe pẹ̀lú ọgbọ́n ni o. Ẹ má fi wàdùwàdù, ẹ má lọ fi mu ọtí tí yóò ṣe ìpalára fún àgọ́ ara yín o. Eléyìí ni ọ̀rọ̀ àmọ̀ràn tí àjọ NAFDAC fi sọ ọ́ di mímọ̀ fún àwọn ará ìlú lórí bí wọ́n ṣe ṣe àwárí àwọn ọtí ayédèrú èyí tí wọ́n ká mọ́ àwọn èèyàn kan lọ́wọ́ tí wọ́n pèsè rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune. Kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ yìí. Àjọ NAFDAC wọ́n ṣe àwárí iléeṣẹ́ tí ń pèsè ayédèrú ọtí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n tẹ̀síwájú, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wá gbọ́ eléyìí o. Eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lékenkà látàrí ọ̀pá àṣẹ èyí tí wọ́n dá padà fún ọba aládé kan ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Gómìnà Adémọ́lá Lúkúmọ̀, ni ó ti tún ṣe nǹkan míì tí àwọn ènìyàn ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lásìkò yìí, tí wọ́n jẹnu lé lórí wípé ẹ wò ó, inú wa dùn, ayọ̀ wa kún wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ni wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún Ọba Asúdúnrìn Ti Ìsúndùnrí, ẹ má jẹ́ kí n pè é bí kò ṣe yẹ kí n pè é, ó yẹ kó ti yé yín ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ìlú náà. Ọba Williams Alabi Ògúndáre kejì ni wọ́n ti padà gbé ọ̀pá àṣẹ fún lẹ́yìn ọdún 27, 27 years, tí wọ́n ti jọ ń fa wàhálà náà bọ̀. Ọba Alabi yìí ni wọ́n kọ́kọ́ gbé adé lé lórí, tí wọ́n gbé ọ̀pá àṣẹ fún ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 1985. Nígbà náà ni ó ti ń bá ìrìn àjò rẹ̀ lọ, ṣùgbọ́n lẹ́yìn ó ṣe ìṣèjọba rẹ̀ fún ọdún 12, 17 years, kí wọ́n tó di wípé wọ́n yọ ọ́ kúrò lórí àlééfà láti ọ̀dọ̀ ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí pé àwọn nǹkan kan wáyé nípa ti nǹkan tí ọba yìí fi dé orí ipò náà. Ọba Àlàbí ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ni ó ti wá ṣe bẹ́ẹ̀ ló tuntun dá padà sí ipò náà lẹ́yìn tí àwọn èèyàn tún nawọ́ rẹ̀ síwájú pé ọba yìí òun ni a fẹ́, ẹ jẹ́ kí ó máa ṣe lọ, gẹ́gẹ́ bí ọba Álímì Gbádégẹṣin ṣe kúrò ní ipò náà. Wọ́n ní níbi pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìgbà adé yìí ní gómìnà Adeleke ó ti gbé ọ̀pá àṣẹ fún ẹni tí ń ṣe ọba tuntun yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé oríṣiríṣi àwọn olórí ìlú, àwọn ọba lọ́ba ọlọ́lọ́kọ̀ òjọ̀kan, Alápòmù ti Àpòmù, Ọba Káyọ̀dé Àfọlábí àti àwọn èèyàn lóríṣiríṣi tí wọ́n ṣàjọba alẹ́nulọ́rọ̀ ní ilẹ̀ Yorùbá ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà tí wọ́n ti gbé ọ̀pá àṣẹ lé ọba yìí lọ́wọ́. Gómìnà yìí wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé mo rọ̀ yín, ẹ̀yin ọmọ onílùú, ẹ tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba mi. Mo sì ṣèlérí wípé gbogbo ohun tó yẹ kí n gbájúmọ́ nípa ti ọ̀rọ̀ ti àwọn ìlú ọba lọ́ba ní ìpínlẹ̀ yìí ni màá gbájúmọ́. Ó ní òun gbàgbọ́ wípé tí a bá ń pa àṣà àti ìṣe wa mọ́ ní ilẹ̀ Yorùbá, yóò jẹ́ ohun pàtàkì fún ìdàgbàsókè wa ní ilẹ̀ Yorùbá àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó tún jẹ́ alága ayẹyẹ ọjọ́ náà, Dókítà Akeem Agboola, òun náà ṣe pé ó gbóríyìn fún gómìnà Adeleke o fún ìwà ìfọmọnìyàn ṣe àti bí ó ṣe ń darí ìpínlẹ̀ náà ní ọ̀nà tí ó dára. Ó ní a ti rí wípé gómìnà yìí ó fi ara jìn fún àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí bí wọ́n ṣe gbé ọ̀pá àṣẹ fún ọba tuntun kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọba Àlàbí, lẹ́yìn ọdún 27, 27 years. Ọjọ́ náà ti pẹ́, wọ́n padà gbé ọ̀pá àṣẹ fún ọba yìí. Kí ló túmọ̀ sí lápá ọ̀dọ̀ tìyín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, ẹ jẹ́ ká jọ rí gbọ́ lápá ọ̀dọ̀ tèmi. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn tí ọpọ́n sún kàn, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbẹ̀ kan tí àwọn agbébọn rìn kan pa sínú oko rẹ̀. Wọ́n ní àgbẹ̀ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Síkírù Ọlá Ọ̀nàlápọ̀, ẹni tí ó wá láti Olòbú ní ìlú Ìlòbú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní àwọn èèyàn kan tí wọ́n jẹ́ agbébọn rìn sì ti ṣekú pa ní ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé nígbà tí arákùnrin yìí tó wà nínú oko rẹ̀ ní Òkè Èkìtù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní agbègbè kan tó wà láàrin Ìlóbù àti Ìfọ̀n Òròlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé òkú arákùnrin yìí ni wọ́n rí níbẹ̀. Wọ́n ní eléyìí ló jẹ́ ohun tó mú ìfurasí dání wípé ọ̀rọ̀ kan tí ó ṣẹlẹ̀ láàrin àwọn ìlú méjì ló jẹ́ kí ẹni yìí náà tún ṣe kíni ló tún fi ara kó ìṣẹ̀lẹ̀ yìí, ló wá di pé àwọn agbébọn ni wọ́n ṣekú pa àgbẹ̀ yìí sínú oko rẹ̀. Wọ́n ní báyìí ìbẹ̀rùbojo òun ló ti wà ní agbègbè náà látàrí ìṣẹ̀lẹ̀ ikú eléyìí tí ó wáyé sí àgbẹ̀ náà. Wọ́n wá rọ àwọn elétò ààbò, àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn pé dákun, ẹ tètè bá wa jẹ́ kí ètò ààbò kó gbó kan ní apá ibi tí à ń gbé ní ọ̀dọ̀ wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí ìbẹ̀rẹ̀ ìjà lárí o, a kò lè mọ ohun tí ó máa parí ìjà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú nígbà tí wọ́n rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé ẹ wò, láti October oṣù kẹwàá ọdún 23 ní ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ń ṣẹlẹ̀ tí ó sì ti mú oríṣiríṣi ariwo dání. Ibi tí inú bí àwọn ọ̀dọ́ dé, wọ́n bá gbé òkú àgbẹ̀ yìí, wọ́n bá gbé dìgbàdìgbà, ó di ààfin Olùbú. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbé lọ sí iwájú ààfin bàbá yìí pé ẹ wò ó, ẹ sì mọ̀ pé ọba kò gbọdọ̀ fi ojú rí òkú. Ṣùgbọ́n ibi tí àwọn èèyàn gbé ọ̀rọ̀ yìí dé, wọ́n gbé òkú àgbẹ̀ yìí, wọ́n gbé dé ààfin o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo la fẹ́, irú eléyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí wa mọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kódà wọ́n ké gbàjarè, wọ́n ké sí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè nígbà ẹ dákun ẹ gbà wá lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ pa wá tán láàrin ìlú. Ẹ wo gbogbo ẹ̀ ó mú ariwo dání ni wọ́n fi ń sọ di mímọ̀ pé àgbẹ̀ tí wọ́n pa yìí sẹ́ a máa ṣiṣẹ́ ìwádìí lé lórí, ikú ò gbọ́dọ̀ lọ lásán, kò gbọ́dọ̀ lọ lásán ní apá ọ̀dọ̀ tiwa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín ní pé ìròyìn eléyìí òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ń ṣe olùkọ́ kan tí orí kó yọ lọ́wọ́ wípé ó fẹ́ fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Eléyìí ni ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ wo? Ìpínlẹ̀ Ògùn ní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé arákùnrin kan àbí arábìnrin ni tí ń ṣe olùkọ́ èyí tí ó ń kọ́ṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ni ó ti gbìyànjú láti lọ fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tí ariwo pọ̀ jù lé lórí wípé ó ṣe bẹ́ẹ̀, ó ṣe ìpalára fún akẹ́kọ̀ọ́ kan èyí tí ó jẹ́ olùkọ́ fún, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ẹni tí ń ṣe Àlàó Ìdẹ̀ra, ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Primary 6 ní ilé ẹ̀kọ́ Òwìwì Nursery and Primary School ní Ọbádà Oko ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí gangan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé Adéọlá Adéyẹmọ, ẹni tí ó jẹ́ olùkọ́ náà tó wá láti ilé ẹ̀kọ́ gíga Táyé Ṣọ́lárin University of Education ti Ìjẹ̀bú Òde, ẹni tí ó sì ń kọ́ṣẹ́ mọṣẹ́ lọ́wọ́ nípa ti ètò ẹ̀kọ́ ni wọ́n yàn sí ilé ẹ̀kọ́ náà. Nígbà tí yóò fi débẹ̀, ó ń ṣe dáadáa pẹ̀lú àwọn ènìyàn. Wọ́n ní nígbà tí ó gbìyànjú láti mú ẹgba dání, kò mọ̀ pọ́mọ akẹ́kọ̀ọ́ yìí ń bọ̀ ní akẹ́kọ̀ọ́ yìí ṣàfi ojú gba ẹgba lọ́wọ́ ẹ̀, ló bá di wípé ojú yìí ló ń jọ ẹ̀jẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ó di ẹni tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn ìjọba ti FMC tí ó wà ní ìlú Ìdí Àbà, tí wọ́n sì ṣe iṣẹ́ abẹ fún ẹni tí ń ṣe ọmọ yìí, kó tó wá di wípé ariwo bẹ̀rẹ̀ sí ní ta wípé rárá o, ó mọ̀ọ́mọ̀ ni, ó mọ̀ọ́mọ̀ fìyà jẹ akẹ́kọ̀ọ́ yìí ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀dẹ̀ mọ̀ wípé nǹkan tí ń jà ọ̀rọ̀ ìrìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn pé olùkọ́ kan na akẹ́kọ̀ọ́ pẹ̀lú ẹgba pankẹ́rẹ́ tó lọ bí 24 stroke of cane tó yọrí sí ikú fún akẹ́kọ̀ọ́ náà. Ẹ mọ bí ariwo yẹn ṣe dé dúró. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn náà tún máa ṣe kíni, wọ́n tún máa kanra pé olùkọ́ yìí o, òun náà gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lásán, ó gbọ́dọ̀ fi imú kàtà òfin. Ṣùgbọ́n pẹ̀lú bí ariwo yìí ṣe pọ̀ sí tó ní akẹ́kọ̀ọ́ yìí wá sọ pé ẹ wò ó, kàkà kí ilẹ̀ kú ilẹ̀ àṣà ni, ló bá fẹ́ gbìyànjú láti ṣe gba ẹ̀mí ara rẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ ní pé àwọn ènìyàn kan ni wọ́n ṣe ìdóòlà arábìnrin yìí tí wọ́n sì gbárùkù tì í ní pé ó tán, kò tọ́ sí kó tán, kò ṣe pé ó ti tán pátápátá o. Ìgbìyànjú ṣáà wà wípé ọmọ yìí yóò ṣe kíni, yóò la àsìkò yìí kọjá. Ìyẹn wàá túmọ̀ sí pé kò lọ ṣekú pa ara rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rọ arábìnrin náà ní ọkàn ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn kan ti ń ṣe bẹ́ẹ̀ tó ní ṣe pẹ̀lú arákùnrin kan èyí tí wọ́n sọ di mímọ̀ wípé ó gbìyànjú láti ṣe kíni, láti jí ara rẹ̀ gbé ní apá àbìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé tó ṣe fẹ́ jí ara rẹ̀ gbé? Gẹ́gẹ́ bí ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ṣe sọ di mímọ̀ wípé arákùnrin kan tí wọn kò tíì ní ìdánimọ̀ fún ló ṣe bẹ́ẹ̀ ni ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan láti rí pé wọ́n jí òun gbé. Ẹ wo ìròyìn yẹn, màá láǹfààní láti kà fún yín lẹ́kùnrẹ́rẹ́ tá a bá wọnú ìròyìn àpapọ̀ ojúmọ́ ilẹ̀ wa fún yín ní àárọ̀ òní. Àwọn ìròyìn yẹn, ibi tá a bá dé, tá a láǹfààní láti bá dé rèé ní àárọ̀ òní. Ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dá sí, ewu lẹ fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn yìí. Ẹ ti gbọ́ ìròyìn ayọ̀ tó ti orílẹ̀-èdè South Africa wá nípa Àti ìbáṣepọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ààrẹ orílẹ̀-èdè South Africa. Ẹ̀yin olókòwò, báwo lẹ ṣe rí ìròyìn eléyìí sí? Ẹ lọ gba visa láì ní passport, ó ti ṣe kíni, ó ti di ìrọ̀rùn báyìí. Ẹ tún wá wo ti àwọn èèyàn kan, Délé Fárótìmí, ọ̀rọ̀ rẹ̀ ó tún tún jà rìnrìn nílẹ̀ báyìí o, bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ Èkìtì lórí pé wọ́n fi ẹ̀sùn kàn wípé ó bà èèyàn kan lórúkọ jẹ́, alága iléeṣẹ́ ilé ìfowópamọ́ UBA. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ṣé kìí ṣe pé ètò ti lọ́wọ́ nú báyìí? Ẹ bá wa dá sí sábẹ́ comment section wa. Bákan náà, ọba aládé tí wọ́n dá ọ̀pá àṣẹ padà fún láti ọdún tí ó ti lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀, 27 years after, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dá ọ̀pá àṣẹ padà fún ọba yìí. Kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ilẹ̀ Yorùbá tí ń ṣe ilẹ̀ káàárọ̀ òjíire? Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ́ fẹ́ gbọ́dọ̀ bá wa dá sí. Àwọn tí wọ́n lọ ṣekú pa àgbẹ̀ nínú oko tí àwọn ọ̀dọ́ fi wá bínú tán tí wọ́n fi gbé òkú náà ó di ààfin ọba. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé ìdájọ́ òdodo ṣì máa wà ní ilẹ̀ káàárọ̀ òjíire, ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé ìdájọ́ òdodo máa wà lórí àgbẹ̀ tí wọ́n ṣekú pa yìí? Ẹ jẹ́ ká jọ gbọ́ láti ọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí àti mú ìròyìn náà wá sí etí ìgbọ́ yín. Ọdún ní mímì kí n ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti bá wa pín gbogbo ètò yìí dé gbogbo ibi tó yẹ kó dé kí wọ́n lè mọ bí ó ṣe ń lọ lápò ọ̀dọ̀ tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.